Ẹ kú dédé wòyí, gbogbo ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT. Ẹ kú bójú ọjọ́ ṣe é ṣe dáadáa ni mo bá yín. Ó ṣe ní láàánú pé àwọn obìnrin kan, torí ẹ máa ní ó ṣe jóbìnrin, ó ṣe jóbìnrin. Gbogbo yín lè rí show tí mo ṣe lánàá. Gbogbo àwọn tó ti ń pè mí nípa lady ìta ṣe show ẹ̀ lánàá yẹn, wọn ò rí nǹkan dáadáa sọ nípa ọmọbìnrin yẹn. Kódà àwọn tó ti mọ̀ tí wọn kì í ṣe ará ìlú yìí, tó jẹ́ pé wọ́n kọ̀ rí show yẹn, gbogbo wọn náà ń pè everywhere. Even àwọn tí lady yẹn mọ̀ níbí, kódà wọ́n describe, wọ́n send the picture ẹ̀ sí mi pé kí n jọ gbogbo ọ̀nà tí bá máa fi já bọ̀bọ́ yẹn lẹ́yìn ẹ̀ ni, pé wọ́n fẹ́ bà ti bọ̀bọ́ yẹn jẹ́. Wọ́n sọ débi wípé ọkọ ẹ̀ yẹn ní ilé iṣẹ́ tó ti ń ṣiṣẹ́ tẹ́lẹ̀, níbi tí ẹ̀gbọ́n ìyàwó náà ti ń ṣiṣẹ́, wọ́n ní oúnjẹ àjẹkù ló máa ń jẹ. Wọ́n ló máa oúnjẹ tí àwọn patient bá jẹ kù ló máa ṣà, tó bá jẹ kù ló máa jẹ. Wọ́n ní wọ́n á tún wá máa fídíò ẹ̀, wọ́n á tún send ẹ̀ síyàwó ẹ̀ yẹn. Ẹ̀gbọ́n ìyàwó á fídíò, á send síyàwó ẹ̀ pé wo, àjẹkù oúnjẹ ní ọkọ ẹ̀ ń jẹ, nítorí pé ó ń try láti save owó. Ló wá mú mi wá sọ ọ̀rọ̀ yìí láàárọ̀ yìí. Ẹ̀yin obìnrin, ṣe rò pé òbò wà expensive ni? Òbò ló cheap jù. Ìjẹ́ yìí tiẹ̀ ti ronú ta ló máa ń pay tí ọkùnrin bá decide láti marry? Ta ni ò ní pay tọkùnrin bá decide láti má marry? Obìnrin ni ò ní pay tọkùnrin bá decide láti má ní home. Kò sí nǹkan kan tó mú ṣe lára ọkùnrin. In fact, ó pay ọkùnrin gan kó remain single, kó wéyàn tó máa bímọ fún, kó máa sanwó ọmọ. Tọkùnrin ò bá gbé bá obìnrin gbé, tó jẹ́ wípé ó bímọ fún, kó kàn máa tọ́jú ọmọ ni, ọkùnrin lè afford láti máa fún ẹ ní even 200,000 lóṣù fún ọmọ tó bá bí. Ìwọ obìnrin ló máa dùn jù. Ọkùnrin ń bá obìnrin gbé nínú ilé ẹ, expensive ni fún obìnrin, fún ọkùnrin. Obìnrin ló pay. Obìnrin nígbéyàwó pay, gbogbo nǹkan ló pay obìnrin, nítorí pé ọkùnrin lè bímọ at the age of 60. Ìwọ ló máa sá pé kí ọjọ́ má kọjá lórí ẹ̀ kó o tó bímọ. Ìwọ ló máa sá pé o fẹ́ tètè bímọ kó tó wọ menopause. So tọkùnrin bá decide láti wà ń ta, kó máa kí àwọn èèyàn máa lóyún fún, kó dẹ̀ máa sanwó ọmọ, kó máa tọ́jú ọmọ. Ṣùgbọ́n tó bá ti ń tọ́jú ọmọ, kò sí nǹkan kan tó kàn pẹ̀lú ẹ̀. Kó ṣáà máa tọ́jú ọmọ inú tó bá fọ́mọ ẹ̀, ó lè já gbà ń bẹ̀, kò wó ẹ any responsibility. A máa tọ́jú ọmọ ẹ̀, but ẹ̀ níjọ gbélé, torí ó ti wá dàbẹ́ ni wípé ó pè ọkùnrin kó bímọ, kó ọmọ wà lọ́dọ̀ ẹ̀, kó wá máa wo ọmọ ẹ̀. Á dẹ̀ máa even kọkùnrin kó ọmọ wà lọ́dọ̀ ẹ̀ gan, tọmọ bá wà lọ́dọ̀ obìnrin, kọkùnrin máa sanwó ilé tóbìnrin gbé pẹ̀lú ọmọ gan, ó sì tún pè ọkùnrin ju pé kí ọkùnrin kó bá àwọn ọ̀pọ̀lọpọ̀ obìnrin míì gbé lọ. Ẹ̀yin ò kí mọ̀ ni, ọkùnrin ni ò pay. Ó wà expensive, ó wà more expensive tọkùnrin bá ń bóbìnrin gbé, tó bá jọ jẹ́ ọkọ àtìyàwó, because nígbà yẹn lóríṣiríṣi bùkátà ilé ẹ, o fẹ́ ṣerun, o fẹ́ ṣe kinní kan. Ọkùnrin tí ò fẹ́ sílé, tó jẹ́ pé ọmọ ẹ̀ ló wà lọ́wọ́ ẹ̀, ó dẹ̀ sanwó ilé tó fi ọmọ ẹ̀ sí, ò ní sọ pé kó fún ẹ lówó oorun náà, ò ní ní kó fún ẹ ní owó oúnjẹ tó máa fi sebẹ̀ sílé, ò dẹ̀ ní ní kó fún ẹ lówó aṣọ, provided tó bá ti ń fún ọmọ ẹ̀ lówó aṣọ, tó dẹ̀ ti ń fún ọmọ ẹ̀, tó dẹ̀ ti ń sanwó ilé tọmọ ẹ̀ ń gbé. Wàá rí pé ọkùnrin á sì ní àjẹyó àti àjẹṣẹ́kù. Ṣé wá ríbi tí ẹ̀yin obìnrin ń bá lọ yìí? Ó pè ọkùnrin kó má rí, kó kàn máa bímọ, kó dẹ̀ máa sanwó ọmọ, torí ọ̀pọ̀lọpọ̀ yín fẹ́ pa àwọn obìnrin. Yàtọ̀ sí àwọn ìyá wa tó ti marry sẹ́yìn, táwọn tó wà ní 50+ nísìn ni marriage ti pay fún. Ṣe rí àwọn generation tó ń bọ̀ lẹ́yìn yìí, marriage ò pay fọkùnrin mọ́. Ó ti wà too expensive jù fún wọn, ẹ ti fẹ́ pa wọ́n, torí tí o bá bí mẹ́ta, tọkùnrin bá ṣe ń fún ẹ lówó oúnjẹ àwọn ọmọ mẹ́ta yẹn, tó dẹ̀ sanwó ilé tó káwọn ọmọ sí, ọkùnrin á sì ní àjẹyó, àjẹṣẹ́kù. Bọ̀ tó bá ti di pé wọ́n gbé yín sílé, àwọn sanwó ilé ẹ̀yìn ní, oríṣiríṣi bùkátà ló máa jáde, débi pé àwọn gan ò ní láṣọ kan lọ́rùn. Òbò ló pọ̀ jù. Tẹ bá wá ń rò ó, tí ọ̀pọ̀lọpọ̀ obìnrin bá ń rò ó wípé àwọn ni marriage pay jù fún, ẹ̀yin ni marriage pay fún, ẹ̀yin lọmọ pay fún, ẹ̀yin ni gbogbo nǹkan pay fún, pẹ̀lú ẹ̀ náà ẹ̀ tún ní fún wọn lọ́kàn balẹ̀. Ẹ̀yin ọkùnrin, ẹ láti yín kẹ́ gbọ́ pẹ̀lú nǹkan tó wà ń tàn sìn. Ọmọ gangan lẹ need, ọmọ lẹ need.
Obìnrin tó bá dẹ̀ ti gbà láti fẹ́ yín, ẹ jọ jókòó, kẹ́ draw timetable yín, kẹ́ sọ pé wá, kí la jọ máa máa ṣe. Yàtọ̀ sáwọn ọkùnrin tó lọ́n bless, tó lówó, tó ní surplus, fine, but tó bá ti jẹ́ pé ọkùnrin 30 days make a pay ni, ẹ jọ draw kí la jọ máa máa ṣe ká tó marry. Tí ò bá ti sí àjọsọyé pọ̀ láàrin yín, jẹ́ kó wà, kó bímọ, kó dẹ̀ máa sanwó ọmọ, kó máa sanwó ilé tó bẹ́ẹ̀ gbé ọmọ ẹ̀ sí. Kò sí fàkátì, kò sí nǹkan tó tún pa yín pọ̀ mọ́, kò sí nǹkan tó pa yín pọ̀ mọ́. Tó bá ti di pé ó sì fẹ́ máa bímọ sí, máa sanwó àwọn ọmọ ẹ̀, máa sanwó school àwọn ọmọ ẹ̀, kò sanwó ilé ẹ̀, fàkátì, ó ti tán. Number one, tó bá irú yẹn sìn, kò ní síjà, ọkùnrin ò ní ní blood pressure, ọkùnrin ò ní ní oríṣiríṣi àìsàn tí wàhálà. Ẹ wo irú interplay lánàá yẹn, àwọn bí lady yẹn gan ṣe ń sọ̀rọ̀, ó lè trigger oríṣiríṣi nǹkan lára ọkọ. Ọkùnrin á ní mental stability ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà tí wọ́n bá kọ̀ ní ọmọ tó ní ọmọ lọ́wọ́ obìnrin, tóbìnrin dẹ̀ ń dá gbé, táwọn náà ń dá gbé, tó jẹ́ wípé wọ́n ń sanwó ilé, wọ́n dẹ̀ ń sanwó ọmọ. Ẹ̀rí pọ́kùnrin aláṣọ lọ́rùn, torí àwọn obìnrin tó wà ń tà ń sìn, wọ́n fẹ́ jẹ ọkùnrin pa ni. Òbò mà wọ́n, òbò wọn o. Kóbìnrin kan má fi pé nítorí pé wọ́n gbé òun sílé, òun wà superior ju àwọn obìnrin míì tí wọn ò sí nílé lọ o. Kó má rò bóyá wọ́n gbé ẹ sílé. Tẹ bá mọ oríṣiríṣi report táwọn ọkùnrin ti fún mi láti lẹ́nu àná tá a ṣe show yẹn, má rò bóyá tó bá gbé ẹ sílé bàbàrà kankan wà bẹ́ẹ̀. Tọkùnrin obìnrin kan bá ti fẹ́ fún yín ní problem, responsible tó bá lọkùnrin wà responsible, kò ṣe pé kò níyàwó lé lọmọkùnrin wà responsible, kò ṣojúṣe ẹni. Ó dẹ̀ lè ṣojúṣe ẹ tó bá lọ́mọ lọ́wọ́ obìnrin, kó máa fún lówó. Tẹ bá fẹ́ dóra yín, ìwọ ló ń sanwó lé lọ domọ́bẹ̀. Tó bá domọ́bẹ̀, owó tó bá fún wa, make sure pé díẹ̀ ń jẹ́ owó wà nílẹ̀ tóun náà lè lò nínú ẹ̀. Wàá ní sanity ẹ̀ intact, ọpọlọ ẹ̀ á wà, wàá lè ṣiṣẹ́, wàá lè bọ́ àwọn ọmọ, wàá lè sanwó ilé tán gbọ́mọ ẹ sí. Ó yàtọ̀ sí pé kọkùnrin máa sanwó ilé, kọ́ máa pè ní èèyàn játijàti, kọ́ máa pè ní boy. Ó yàtọ̀ sí pé kọkùnrin máa san irú obìnrin yẹn sì. Nínú nǹkan tí mo gbọ́, wọ́n ní kò tiẹ̀ allow máa yẹn níwájú Ọlọ́run àti èèyàn. Máa yẹn kọ́ ló sọ fún mi o. Wọ́n ló ọmọ girl yóò allow ọkọ ẹ̀ láti ẹ̀ ti do mọ́ kí wá làlámọ̀ rí. Ẹ gbéyàwó sílé, kò ní jẹ́ kẹ́ dó yín, kò ní jẹ́ kẹ́ dóhun. Ẹ̀ dẹ̀ máa sanwó ilé, ẹ̀ máa sanwó ọmọ. Wo, ẹ̀yin ọkùnrin, ẹ yára yín brain. Kò compulsory. Nǹkan tó compulsory ni pé kò lọ́mọ, kò dẹ̀ máa tọ́jú àwọn ọmọ ẹ̀. Marriage tó bá máa yí ẹ lórí, kò compulsory kò bóbìnrin gbé. Ẹ̀tàn ni ìwà àtọkù ayé àtijọ́, ayé àwọn màmá wa ni ìwà àtìyàwó ẹ̀ máa jọ pawọ́pọ̀, ẹ jọ ṣe nǹkan. Ìyàwó gan ti fẹ́ gbé nǹkan rẹ̀ ṣe jù ẹ lọ, kó tí ẹ gbàdúrà kó ṣe nǹkan rẹ̀. Ní ọ̀pọ̀lọpọ̀ àwọn tó wà tàǹsìn, wọn ò gbàdúrà kó ṣe nǹkan rẹ̀. Ó ti wá débi pé kó ọkùnrin tó bá fẹ́ máa tó bá lè gbé, kọkùnrin tó lè gbé nǹkan rẹ̀ ṣe, kò ní láti bá obìnrin gbé, kó máa tọ́jú àwọn ọmọ ẹ̀ lọ́wọ́ obìnrin, kó dẹ̀ máa sanwó ilé. Ibi tá à ń bá lọ nìyẹn. Ní nǹkan tẹ̀yìn obìnrin yìí ń bá lọ, ibi tẹ́ ń bá lọ nìyẹn. Kò compulsory. Òbò ló cheap jù. Kóbìnrin kan má fi pé wọ́n gbé òun sílé, òun wà superior. Ó wà superior, ó ò níwà táwọn tí ò sí nínú ilé ọkọ. So ẹ̀yin ọkùnrin, ẹ yára yín ní brain. Èèyàn wà responsible kò mí ìpín láti níyàwó lé. Tó bá ti rí wípé àwọn obìnrin tó ń bọ́ sí ẹ lọ́wọ́, àwọn obìnrin pa mí kú ni, bí ọmọ, máa tọ́jú ọmọ lọ́wọ́ wọn, sanwó tí ọmọ ilé tọmọ ẹ̀ ń sùn, kò dẹ̀ sanwó oúnjẹ. Tó bá wu obìnrin, kó má tọ́jú ara ẹ̀. Tó bá fẹ́ ṣe pẹ́pẹ́fẹ́ fúrú kan, ṣèbó lọ́mọ lọ́wọ́ ẹ̀, máa tọ́jú ọmọ ẹ̀. Torí ẹ̀yin obìnrin, ìwà tẹ́ ẹ̀ ń wù, ìwà tẹ́ ẹ̀ ń wù dẹ́ ṣe wá rí. Ẹ̀yin ọkùnrin tẹ́ ẹ̀ ń bọ̀ as student, tẹ́ wá mú ìyàwó yín dání, ah, Ọlọ́run má jẹ́ káyé yín bàjẹ́, ẹ̀ lè gbọ́n mọ́. Tó bá ti ń bọ̀ nílùú òyìnbó, kó o lè lówó lọ́wọ́, tó bá mọ̀ pé student ló fẹ́ ṣe, lọ wá obìnrin tó ready láti kó owó part tiẹ̀ lẹ̀, tó máa san fún ẹ pé owó pé o fẹ́ fún ní àyè láti tẹ̀lé ẹ láti gba visa. Lọ wá obìnrin tó máa mú, tó máa sanwó fún ẹ. Ó bá gba visa ní, á sanwó ẹ̀ fún ẹ. Tó ẹ bá débi tẹ́ ń lọ, oníkálukú á pínyà, á lọ ṣe tiẹ̀, á lọ ṣe, ìwọ náà á lọ ṣe tiẹ̀. Tó bá di time tẹ́ fẹ́ pàdé láti ṣe pépà yín, ẹ tún jọ pàdé. Tó bá ti gba ráúráú ẹ, tó bá wù ẹ́ kó mú ìyàwó wá, kó mọ́mọ wá, fine. Tí ò bá dẹ̀ wù ẹ́, máa tọ́jú wọn níbi tí wọ́n bá wà. Torí gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ń lọ ṣe student, tẹ́ ẹ̀ ń kóyàwó àtọmọ àti ṣoríire yín, Àti tètè làlùyọ yín, ọwọ́ Ọlọ́run ló wà, ọwọ́ Ọlọ́run ló wà. Torí ìyàwó tó ń mú bọ̀, kó tó mú délùú òyìnbó, ló ti máa plan ẹ̀ out, ló ti organize ara ẹ̀, ló ti mọ itú tó máa fi ẹ pa, ló ti mọ̀ pé òun fẹ́ kọ́lé, òun fẹ́ ṣe gbogbo ẹ̀. Kò ní jẹ́ kó ní láárí tó bá ti mú débí àbí tó bá ti mú délùú òyìnbó. Tó bá ó better kó lọ mú alàgàtà obìnrin míì tó bá jẹ̀jẹ̀ máa wá yọ dídó later, but kó tó yọ dídó, ẹ ṣe on business level, á sanwó ẹ fún ẹ, wàá dẹ̀ mú wọlé, ẹ dẹ̀jọ́ máa á máa kàwé. Ó bá jẹ́ pé ìwé ló fẹ́ kà, fine. Bí ó bá dẹ̀ kàwé, tẹ bá tí wàá fẹ́ pàdé, ẹ fẹ́ renew, ẹ tún jọ pàdé, ègbé àrègbè, ègbé àrègbè. Nígbà ó bá ti gba rárá wò ẹ̀ tán, ẹ lè wá divorce, kó ní kálukú máa lọ́n lọ ẹ̀. Tó bá wá ti wá ní nǹkan ẹ, tó wá mọ̀ pé ó fẹ́ mú yàwó, wàá mọ̀ pé ó fẹ́ mú yàwó, fẹ́ mọ́mọ́ bẹ́ẹ̀, ó ń bọ̀ nílùú òyìnbó, ó gbéyàwó, ó gbọ́mọ, n tó máa tètè bá yí ẹ jẹ́ nìyẹn. Tó ò tí ì níwèé, tó jẹ́ pé wọ́n gan bọ̀ wá struggle ni, ibi táyé ẹ̀ ti máa bàjẹ́ nìyẹn. Tẹ́ bá gbọ́ oríṣiríṣi stories tí mo gbọ́ láti àná yẹn, etí mi ti fẹ́ di bọ́. Mo kàn fẹ́ kẹ́yìn ọkùnrin obìnrin mọ̀ wípé ẹ̀yin ni marriage pay jù. Ẹ̀yin lẹ ní láti tètè bímọ, kò ń ṣọkùnrin. Ẹ̀yin, nítorí tiyín lọkùnrin ṣe ń ní ilé, ló ṣe ń ní marriage, kò ń ṣe nítorí ọkùnrin. Torí ọkùnrin lè decide láti gbé níta, kó dẹ̀ bímọ, kó dẹ̀ máa tọ́jú ọmọ ẹ̀. So yí pé ọkùnrin decide láti mú yín wọlé àsìyàwó, additional responsibility ni. Téèyàn kan bá sọ pé irọ́ ni, wò ó, wọ́n ń tàn yín ni. Additional responsibility ni. Ọkùnrin lè dá wà, kó ní ọmọ, kó máa bá tọ́jú ọmọ ẹ̀, kó dẹ̀ máa san, kó máa sanwó ilé, kó máa sanwó oúnjẹ. N tí obìnrin require náà nìyẹn, kó máa sanwó ilé, kó máa sanwó oúnjẹ. Á dẹ̀ free, á ní sanity ẹ̀ intact. Torí ìtẹ́ ń ṣe, ẹ ti ń sọ wọ́n di wèrè, ẹ ń báyé wọn jẹ́. Marriage o, marriage ti di gbàǹjo mẹ́ta 10 kọ́bọ̀. Marriage tó yẹ kó jẹ́ peaceful place, ó ti peaceful institution, ó ti di bitter institution sìn, ó ti di war institution sìn. So ọkùnrin, má jẹ́ kéèyàn kan tán ẹ̀. Bó o bá lágbára ni kò wọ marriage, kó lọ gbé pẹ̀lú obìnrin tó bá ti lè stand ìwà wèrè wọn, ọ̀pọ̀lọpọ̀ wọn. Tó o bá lágbára, kì í ṣe dandan. O lè bímọ, kó san kó tọmọ ẹ bá wà lọ́dọ̀ obìnrin, wàá make sure pé o ní relationship jẹ́ pé o lè máa lọ wo ọmọ ẹ, o dẹ̀ ń fún lówó oúnjẹ, o dẹ̀ ń sanwó ilé tí ọmọ ẹ ń gbé. Wàá rí i pé sanity á wà intact. Mo love marriage o, but the way it stands now, mi rò pé ó wà compulsory fún everybody mọ́. Mi rò bẹ́ẹ̀, mi rò bẹ́ẹ̀, mi rò bẹ́ẹ̀. Mo fi pé ọmọ ló yẹ kọkùnrin máa ọmọ ló, obìnrin ló really need marriage. Àwọn obìnrin tó dẹ̀ ní ìdí ẹ̀ yẹn, wọn àwọn gangan náà, ọ̀pọ̀lọpọ̀ wọn gangan ló misbehave jù nínú marriage. Àwọn náà ń ṣe bẹ́ẹ̀ ni wípé ọkùnrin need wọn jù. Wàláì, ẹ̀yin lẹ need ọkùnrin jù, ẹ̀yin lẹ need ọkùnrin. Ẹ jẹ́ ká kólà kúrò lẹ́kọ̀ọ́, ẹ̀kọ́ òkọlà. Ẹ̀yin ni ẹ lọ tú ara yín ṣe. Tẹ́ ẹ bá tú ara yín ṣe, ẹ̀yin ọkùnrin, ẹ̀yin, marriage ò compulsory fún yín. Ẹ lọ bímọ, kán dẹ̀ máa bá yín tọ́jú ọmọ yín, kẹ́ máa fún wọn lówó, kẹ́ máa sanwó ilé tí wọ́n ń gbé, tán dẹ̀ bá yín tọ́jú ọmọ yín. Ẹ lè láṣọ méjì lọ́rùn pẹ̀lú nǹkan táwọn ọ̀pọ̀lọpọ̀ obìnrin ń ṣe. Èyí ni mo mú wá fún yín láàárọ̀ yìí. Shabarikolo.com, ẹ lọ register ń bẹ̀. Ẹ káàárọ̀.